Ọmọ wèrè. Ó lọ fà o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá, Ìrèmídé Alárìíyá. Ẹ̀wẹ̀ ni mo tún wá fún yín lónìí. Ọmọ wèrè la pàkọ́lé ẹ̀. Ibo lẹ máa ti wá rí ọmọ wèrè wò? Orí Àpáta TV lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé àǹtí wa Àníkẹ́ Àmì wọn ò ṣeré rárá. Movie tó bá ti ṣe kíní báyìí, tó bá ti dúdú, ẹ mọ̀ pé ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. Movie yìí, you will love this movie. Ọmọ wèrè. Ọ ní ọmọ wèrè, Ọlọ́run ló máa ń bá wò, abẹ́rẹ́ ṣe máa ń sọ. Ẹ̀yin tèmi, go and watch Ọmọ Wèrè lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ kí mi máa ń sọ. Ẹ lọ wò kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. You will love this movie. Movie yìí no, ẹ máa rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Mi rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan, mo rí a lot kọ́ nínú movie tá pàkọ́lé ẹ̀ ní Ọmọ Wèrè yìí. So guys, ẹ lọ wò ó. Ẹ lọ wo movie yìí. Ẹ lọ bá wa wò ó. Ẹ lọ bá wa wò ó orí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. So guys, ibi tẹ́ tí mú owó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di. Ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ tí ń wò, tẹ́ ń wo fídíò mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. 'Cause ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bọ̀dá mi, kò sí wá sí ẹ̀yin, kò sí nǹkan tó ń pè ní Ìrèmídé Alárìíyá. So guys, ẹ bá mi lọ, ẹ bá mi tẹ button yẹn jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tẹ subscribe button yẹn fún mi. Ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o. Ìdọ̀bálẹ̀ mi màrè o. Ìkúnlẹ̀ mi màrè o. Ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, ẹ bá mi tẹ subscribe button yẹn. So guys, ẹ ti mọ next thing now. Clock it. Clock it. So guys, a tún máa pàdé o. Ó dàbọ̀. Ire o.